Ojúmọ́ ire o, ìbà Elédùmarè, ọba ọlọ́jọ́ èní, kábíyèsí. Ọba lórí oṣó, ọba lórí àjẹ́, ọba lórí ẹlẹ́bọ lóògùn, èmi ni ọmọ má ṣe bẹ̀rù. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá tó fi òótọ́ ọnú tí ẹ fi gbé ayé ró, tí ẹ ò jẹ́ kí ilé ayé kó doríkodò. Ojúmọ́ ire o. Lórí awuyewuye tó ń lọ nígboro ló jẹ́ kí n fẹ́ sáré ṣe broadcast kékeré yìí lórí àwọn awuyewuye tó ń lọ nígboro nípa ẹ̀sìn òṣẹ̀sìn. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé ewu ńlá ń bẹ fún gbogbo àwọn tó ń bú èṣù, ewu ńlá ń bẹ fún gbogbo àwọn tí wọ́n ń bú Muhammadu sọ, ewu ńlá dẹ̀ ń bẹ fún gbogbo àwọn tí wọ́n ń bú Jésù. Ọlọ́run ò rán ẹnikẹ́ni láti.